Ọmọ májẹ̀mú àánú lèmi, ọmọ orí ọ̀fẹ́ lèmi, mi ò dẹ̀ ṣe é dá dúró. Ní májẹ̀mú àánú tí èmi ń lọ, Covenant of Mercy, a fi ọ̀rọ̀ àwọn ọ̀tá wa ṣeré rárá. Ọ̀tá àdílé ìyá, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, níbi tó ti ń ṣiṣẹ́, láàrin àdúgbò, ọ̀tá tó mọ̀ ni, ọ̀tá àfojúfẹ́ni má fọkànfẹ́ni, a fi ṣeré rárá. Ẹni tí mo bá dẹ̀ pè ní ọmọ mi, tó bá ń sẹ́ pé ojú ọ̀rẹ́ mi tàbí àjọ ń lọ sí májẹ̀mú àánú kan náà, tó ò like Lizzy Anjorin, kúrò lórí péjì mi, má wá síbí, má dé orí péjì mi. Nítorí pé kí ni? Ẹni tí mo bá fẹ́ràn, ẹni tí mo pè lọ́mọ mi, àwọn kan ò lè máa gbógun tì í kí n fọwọ́ lérán kí n máa wò ó. Ò bá jẹ́ doctor, kó jẹ́ lọ́ọ̀yà, kó jẹ́ president of the whatever you are, tó o bá jẹ́ ọmọ májẹ̀mú àánú tó o wá sí orí péèjì mi, tó o fẹ́ràn Lizzy Anjorin, waka pass. Tó bá fi ọwọ́ type sí orí péèjì mi, tí n bá gbé ẹ ṣe èpè àdúrà, nítorí pé bàbá wa Táíwò Òjó gan sọ, ó ní ọ̀tá wa, tá a bá gbé ọ̀tá wa ṣépè, ó ní ọ̀tá yẹn máa borí wa ni. Torí náà ní gbogbo ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, èpè ńláńlá lórí wọn. Tó bá wu ẹ̀yin o, àwọn ọ̀tá yín tí wọ́n bá ń gbé àwọn ọmọ yín ṣépè, kẹ́ ẹ káwọ́, kẹ́ ẹ káwọ́ gbénú, kẹ́ ẹ máa wò wọ́n. Mi ò ní ṣorí burúkú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ̀ ní ṣorí burúkú, ẹ̀ ní ràrìnrà, ẹ̀ ní rẹ́ni tó máa gbógun ti àwọn ọmọ yín tẹ́ ẹ bí nínú ara, àtàwọn tẹ́ ẹ bí nínú ẹ̀mí, àtàwọn tẹ́ ẹ fẹnu bí. Lizzy Anjorin ọmọ mi ni, she's my goddaughter. Gbogbo rere rere tí mò ń wá fún ọmọ mi tí mo fi inú ara mi bí ni mò ń wá fún, torí pé kò ní ìyá, kò ní bàbá, èmi nìyá ẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ bí ìyá fún wọn pọ̀, ṣùgbọ́n wọn ò ní péèjì tó lè fi wá sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi tí mo dẹ̀ ní péèjì nìyẹn, tí mo dẹ̀ lẹ́nu, bí mo tiẹ̀ jẹ́ pàwọn kan ní mo kọlà sóhùn, bó ṣe wù mí nìyẹn. Ẹ jẹ́ kí n fẹnu mi sọ ọ̀rọ̀ fún, kí n fẹnu mi sọ ọ̀rọ̀, kí n fẹnu mi ṣépè, kí n fẹnu mi gbàdúrà fún àwọn ọ̀tá ẹ̀, káwọn ọ̀tá ẹ̀ kan kú. Nítorí gbogbo churches títí kọra Kérúbù and Séráfù, Sẹ̀lẹ́, mi ò mọbi tó ti ń fọwọ́ rọ̀tá lórí. Ìwọ tó bá jọ pé o jẹ́ ọ̀tá Lizzy Anjorin, tó fẹ́ gbógun dìde, o ti gbógun dìde ni o. Àná ló gbógun dìde, ìjẹta ni, ọdún tó kọjá ni, ọdún kẹjọ, ọdún kẹwàá síbi tá a wà yìí, tó jẹ́ ọ̀tá ẹ̀, tó ò dẹ̀ ronú pìwàdà, ilẹ̀ alanu ní òní ọjọ́ ajé agbèrú ẹni bẹ́ẹ̀ mi. Gbogbo àwọn ọ̀tá ọmọ mi tí mo fi inú ara mi bí, àwọn ọ̀tá wọn nídìílé ìyá wọn, nílé bàbá wọn, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, níbi iṣẹ́ wọn, tí àwọn ọmọ mi tí wọn ọ̀ṣẹ́ tó ń gbógun tì wọ́n, ilẹ̀ alanu agbẹ̀yìn mi. Ọ̀tá èmi gangan fúnra mi lórí afẹ́fẹ́ ni, níbi iṣẹ́ ni, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà ni, ní òní ọjọ́ ajé, ní òní ọjọ́ Monday, ilẹ̀ alanu agbèrú ẹni bẹ́ẹ̀ mi. Òní ní 13th of April 2026. Gbogbo ọ̀tá ilé ayé mi pátápátá àti ilé ayé àwọn ọmọ mi, lórí afẹ́fẹ́ ni wọ́n wà ní o, lọ́wọ́ àfọwọ́ wọn type ìtakùtà síbí ni, lórí níbi iṣẹ́ ni, ní àgbègbè tí mò ń gbé ni, nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, níbikíbi tí ẹ bá wà. Torí bí mo ṣe wà yìí, èmi ò ní ọ̀tá kankan, ṣùgbọ́n èyí tẹ́ bá fi mí ṣọ̀tá, tẹ́ fi àwọn ọmọ mi ṣọ̀tá, tẹ́ fi Lizzy Anjorin ṣọ̀tá, ilẹ̀ alanu agbé yín mi. Gbogbo ẹ̀yin ẹnikẹ́ni tàbí nínú obìnrin dàgbà nọ́mbà delivery of cesarean section tó bá wá sórí péjì mi, tó mọ̀ wípé òun fẹ̀yìn sí mi, òun ṣe bí ọ̀rẹ́ sí mi, tó o fẹ́ràn Lizzy Anjorin, má wàá sọ̀rọ̀ ẹ̀ lórí péjì mi, má wàá sọ̀rọ̀ ẹ̀ sí mi létí. Mi ò bá yín ṣeré, torí tó o bá fẹ́ràn Lizzy Anjorin, ò lè fẹ́ràn Dáre. O bá fẹ́ràn Lizzy Anjorin, ò lè fẹ́ràn Gideon. Tó o bá fẹ́ràn Lizzy Anjorin, ò lè fẹ́ràn Jemima, ò lè fẹ́ràn èmi gangan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ọmọ májẹ̀mú àánú, Covenant of Mercy, tẹ́ ń wá sórí péjì mi, tẹ́ ń fọwọ́ yín type ìtakùtà, ẹ kì í gbàdúrà. Ẹ ń lọ sórí platform Prophet Taiwo Òjó, tẹ́ bá ń lọ síbẹ̀ ni ẹ mọ̀ ẹ́ pé Prophet Taiwo Òjó dislike enemy ẹ̀. Láàárọ̀ aláàárọ̀ yìí, wọ́n ìpèdè kan ni mo gbé sórí péjì mi yẹn wípé ẹnikẹ́ni tí Bá ṣépè fún ọ̀tá ẹ̀, ẹnikẹ́ni, bàbá ló sọ bẹ́ẹ̀, tí ò bá ṣépè fún ọ̀tá ẹ̀, ọ̀tá yẹn máa borí ẹ̀ ni. Èmi ò dẹ̀ fẹ́ kọ́tá mi borí mi, nítorí náà mo láti gbé ọ̀tá mi ṣépè tọmọtọmọ. Ẹni kọ́ má fi tọmọ kún ntọ́ta fẹ́. Lizzy Anjorin, ìyá ẹnìkan, ìyá kan ló bí, ìyá ẹ̀ ti kú ni. Nígbà tí Monimus tó gbógun tara ẹ̀ ń bí, ṣé ìyá ẹ̀ ò jáde lẹ́nu ọjọ́ 3 yìí? Ìyá Àṣàbí ọlọ́ṣẹ́ náà ó jáde, ó bẹ̀rẹ̀ sí ní ké, ó bẹ̀rẹ̀ sí ní pàrọwà. Àìmọye àwọn ìyá tó ti jáde. Tí ìyá Lizzy Anjorin náà bá wà láyé, òun náà á jáde, á ti jáde, á ti ké gbàjarè pé kẹ́ fọmọ òun sílẹ̀, kò ṣe nǹkan kan fún yín. Ẹ̀ náà ẹ fẹ́ bá wí, ẹ̀ náà ń ṣépè. Kò ṣe ní ṣépè fọ́tà ẹ̀, kò ṣe ní ṣépè fọ́tà ẹ̀. Ẹ̀gbọ́n tí bàbá Táíwò Òjó wí, ẹ̀gbọ́n tí bàbá Táíwò Òjó wí, nítorí gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ kàn wà lórí platform yẹn, ẹ kì í gbọ́rọ̀, ẹ dẹ̀ kì í ṣí etí sílẹ̀ tí bàbá bá ń sọ̀rọ̀, tí bàbá bá ń gbàdúrà, ẹ kì í gbàdúrà, ẹ mọ̀, ẹ màdúrà gbà. Tẹ bá màdúrà gbà ni, ẹ mọ̀ wípé ọ̀tá ẹni tó dìídì pé ẹra ẹ̀ lọ́ta, tó dìde, tó ò ṣẹ́ rárá, tó kọ̀ wù ẹ́ sùsùn, tó ní à tí n bá sọrúkọ bíi pé tàbí tí n bá dárúkọ Lizzy, àwọn èèyàn wá wò mí, jẹ́ ń lọ bu ọ̀tá ni. Tí ẹni yẹn ò dẹ̀ ṣẹ́, tí mi ò ṣẹ́, abẹ́rò pé mo wá báyọ̀ kankan ṣeré lórí platform yìí ni? Ṣé ẹ rò pé mo wá báyọ̀ kankan ṣeré lórí platform mi ni? Gbogbo ọ̀tá mi máa ṣòfò ní tọmọtọmọ. Ọ̀tá tí mo mọ̀ ni, ọ̀tá tí mi mọ̀ ni, lórí afẹ́fẹ́ ni. Bẹ́ẹ̀ dọ̀dẹ̀ ni gbogbo ẹni tó bá ń fẹ́ràn mi. Gbogbo ọ̀tá wa nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀tá ò fẹ́ kéèyàn ṣe rere. So ní orí platform yìí, we are dealing with our enemy. We are dealing with our enemy, and anybody that does not love Lizzy Anjorin does not love me or love my children tí mo finú mi bí. Tó o bá ti love Lizzy Anjorin, tó jọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ dí ọ̀rọ̀ ẹ̀. Tó o jẹ́ boyfriend mi, tó o bá ti love Lizzy Anjorin, má sọ̀rọ̀ dọ́rọ̀ ẹ̀ o. Tó bá ti sọ̀rọ̀ dọ́rọ̀ ẹ̀, ọjọ́ yẹn ni relationship yẹn parí. I love Lizzy Anjorin Ayala. Wow, I love her. Read my lips. I was once part of the people that were castigating her, that were saying things about her. But when I saw the truth, when I saw her, when I saw the truth, when I saw her pain, when I saw that people that were after her life are just there because they are envious of her and they are jealous of her, I stood gidigba. I stand gidigba, and I'm still standing gidigba for her. She's my firstborn, my first fruit. And so when you see me online cursing an enemy, cursing her enemy, and you come on my platform to come and type, ṣé orí irú ẹni bẹ́ẹ̀ orí ẹ̀ dàrú ni? Even bàbá wa Taiwo Òjó, who is my mentor, the one I love with all my heart, wọ́n sọ wípé kí ọ̀tàkọ́tà tá a bá ti lè ṣépè fún láàárọ̀, ká ṣépè fún lọ́sàn-án, ká ṣépè fún lóru, irú ọ̀tá bẹ́ẹ̀ kò ní pẹ́ borí wa. Torí náà, mi ò fẹ́ kọ́ta borí Lizzy Anjorin, mi fẹ́ kọ́ta borí Dáre, mi fẹ́ kọ́ta borí Gideon, mi fẹ́ kó borí Jẹ̀mámà. Ọ̀tá ọ̀dẹ̀ ní borí mi. Mo láti ṣépè fún gbogbo àwọn ọ̀tá àwọn ọmọ mi tó ń gbé wọn sáré tí ò jẹ́ kán nísinmi. Ta lẹ rí tí Lizzy Anjorin wà tó wá bá ní orí ìkànnì yìí? Wọ́n gbé ẹjọ́ ẹ̀ wá síbẹ̀ ni. Ràkúnmí onígbáná ló kọ́kọ́ gbẹ́jọ́ ẹ̀ wá tó ló ṣépè fọ́mọ òun. Kò sí nǹkan tó ṣe fún àṣẹ yẹn ń gun ní kẹ́sẹ́, ó ń gun ní kẹ́sẹ́, ó ń gun ní kẹ́sẹ́, ó ń fi píìnì gun káàkiri. Ẹ set up WhatsApp group, ẹni kọ́ lọ́ máa bú, kọ́ lọ́ máa bú post yẹ. That was 2019. People didn't know. Ìgbà tí mo taari tó jáde, tó sọ̀rọ̀, tó lọ sọ́bẹ̀, tó lọ sọ́dọ̀ ẹ sábọ̀ pé ẹgbà òun kò sí kankan tó òun ṣe. Irú àwa báyìí bu ni.
À ń bu ni pé torí pé kò yé wa. The same thing in 2021, nígbà tó marry, bóyá 2020 dẹ̀ ni tí ẹni ìṣó jáde tó ní ẹgbàá ń wo Lizzy Anjorin ti gbọ́kọ òun o, ọkọ tó ń bímọ mẹ́rin fún. Nígbà yẹn kò sọ̀rọ̀ náà jáde, ó ní ẹ sọ fẹ́ni ìṣó kó lọ mú DNA àwọn ọmọ wa. Kò yé wa ń gbà yẹn. Èmi náà tún bu. Thank you very much, òtítọ́ kòrò. Mo tún bu. Báwo ni máa ṣe pé kéèyàn lọ mú DNA wá? Báwo ni ìyàwó ṣe máa ní kéèyàn lọ mú DNA wá? Àfìgbà tí ẹnu ìṣó tó sọ wípé ọmọ tó ń bí fún Lawal, ààrẹ Lawal bọ́ba ṣèlú, tó ní pé wọn ò lọ, wọn kò rówó school san. Òtítọ́ korò yìí wà lára àwọn tó pè mí pé, "Ah, sister mi, ẹ béèrè lọ́wọ́ ẹnu ìṣó yìí iye ọmọ tó bí fún ẹ ń Lawal." Ló bá ní ẹ ọmọ mẹ́ta, gàtẹ́yà ọmọ méjì. Ìgbà tó yẹ kó tiẹ̀ sí kankan nínú ọmọ méjì as of 2021 and 2020, one of the children was 7 months and the other was 1 year 5 months. Ẹ jọ, ṣáwọn ọmọ 1 year 5 months àti ọmọ 7 months ń lọ sí school? That was where I took a turn. Kọ́sẹ́ inú òṣó wa ta là ń kẹ́ fún wa lọ́jà ẹ̀sẹ̀ pé ẹni tó bá kọ bí fún ti kú, kíníkan kíníkan. Èmi tí mo kọ́ bá gbowó lórí platform yìí nìyí, torí náà ti bá ń ké tantan lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, tí ẹ̀yin kan tí ẹ̀ mọ story mi, tí ẹ̀ mọ bẹ́ẹ̀ mi àti Lizzy Anjorin ta, tẹ́ ẹ̀ mọ gbàtà tí ń bọ̀, tẹ́ bá wá type sórí bíbá, ilẹ̀ á fi ẹ̀jẹ̀ yín wẹ̀, ilẹ̀ á fi ẹ̀jẹ̀ yín wẹ̀, torí ọ̀tá lẹ jẹ́. Ẹ lè rí ọmọ tiyín kan máa gbógun tì í tí ò ṣe nǹkan kan fún wọn. Ẹni tẹ́ wá pè lọ́rẹ̀ yín, tẹ́ pè ní colleague yín, kó wá lọ mú ẹni tó ń ba ọkọ yín lórúkọ jẹ́, ẹni tọkọ yín ò so yìgì pẹ̀lú ẹ̀, kó wá fà á bọ̀ dí, kó wá máa fi gba donation. Ẹni tó bá lè gbàrú ẹ̀, kó bọ́ ta. Kó jẹ́ pé gbogbo ẹni tó bá ti wá bú yín, tó bá wá tọrọ àforíjì lọ́wọ́ yín, ṣẹṣẹ pé mo foríjì ẹ́, wọ́n wá lọ bẹ́ nìyẹn ní kọ́nà, wọ́n á lọ gbowó fún ẹnìyẹn, á tún wá padà wá máa bú yín. Ìgbà yẹn lẹ máa rí irú ẹni bẹ́ẹ̀ náà máa fi sínú fíìmù, irú ẹni bẹ́ẹ̀ náà máa tẹ̀lé lọ sí court, tó dẹ̀ jẹ́ pé irú ẹni yìí ó ti jẹ́ colleague yín rí. Ṣé ẹ fi sílẹ̀ ni? Ó dàbí ẹni pé gbogbo ẹ̀yin tẹ́ wá ń type òṣì sí orí platform mi, ó dàbí ẹni pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ kú o, nítorí pé mi ò dé orí platform yín. Orí platform tí mo dé òun ni platform ìyàwó Àríjà lánàá àti platform Àríjà nígbà tí wọ́n ń ké tantan wípé àwọn fẹ́ kú. Mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn wípé kí lẹ wá débẹ̀, kí ló kàn yín nínú ọ̀rọ̀ yìí? Ìwà Àríjàn, olórí burúkú ẹ̀dá, ọmọ òṣì, ọmọ àdánù, ẹni àìjírí, ẹni àìjíkò, o kò jí lọ́jọ́ kan olóòfẹ́ bá Lizzy wí. Ẹni tó bá fẹ́ bá yàn wí, èmi ni mo lè bá Lizzy wí. Mo lè pe àdàbí lórí ẹ pé àdàbí tí mi bá ṣe báyìí fún àdàbí tí mi bá ṣe báyìí fún ẹ. Òun náà lè pe àdàbí lórí mi pé àdàbí mọ́mì tí mi bá ṣe báyìí ti gbà. Ìwọ Àrèjàn, kí ló lè pè lórí Lizzy? Òfun lówó rí, òfun ló ń jẹ rí, òun ló rọ oúnjẹ fún ẹ, òun ló ń bọ́ ẹ, òun ló ràn ẹ́ lọ́wọ́ rí. Ẹni tí ò bá ti ṣe fúnyàn kankan rí, tó ò bá ṣe nǹkan kan tó wà spectacular nínú ayé ènìyàn, kò lè báyàn wí. Or what do you think? In what capacity Àrèjàn ló fi fẹ́ bá Lizzy wí? Oníwọ̀ sínú ẹ̀ nídìí iṣẹ́ tíátà, àwọn tó senior tiẹ̀ ṣọbẹ̀ ẹ wí. Kọ́lá Olóòtú tó pè é lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó pè é léèyàn gidi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti disrespect ẹ̀, ó ti bu yánnayànna. Kò dìgbà tó bá sẹ́ pé orí ẹ pé orí ẹ ò dá, orí ẹ pàlẹ̀bẹ̀ bí ìdìbọn lèèyàn búyàn. Tó bá ti bá sọ fún ẹ wípé fi eléyìí yá mi, lẹ́yìn ìgbà yẹn ló bọ́ta, níyàwó ẹ tún bọ́ta ló lóun fẹ́ arrest ẹ upon waiting. Olóṣèpè fọmọ òun kò ní ṣépè fọmọ ẹ. Ṣó wá ṣépè fọmọ ẹ ní last year, àbó wá ṣépè fọmọ ẹ ní February? Ṣé ìwọ kọ́ ló wá lọ bá tó lọ ṣọ́ọ̀kọ ẹ kọ́ ló lọ ṣèwì fún ẹ̀bùn Olúwa olówó gẹmọ?
Ìyàwó Arejan, mo rò pórí ẹ ti dàrú ṣá. Ṣé ọkọ ẹ kọ́ ló sọ yìí pé òun fẹ́ lọ jó bàtà fún èṣù, tó lọ fún èṣù ní àdínmu? Ṣé kìí ṣe gbogbo nǹkan tó bá ní ló máa fi bẹ́ṣù jà? Ó rò pé a máa spí àwọn ọmọ ẹ. Tí n bá ṣẹ̀yàn kankan, kó má spí àwọn ọmọ mi, nítorí pé Yorùbá gan sọ pé àtàkọ́rọ́ wọnú àdó kò lè rọmọ inú ẹ̀ mú wọbẹ̀. I always guide myself. Mi ò kí kọjá àyè mi. Torí náà, ẹ lè rí mi mú, ẹ lè rí Lizzy mú, ẹ lè rí Dáre mú, ẹ lè rí Jẹ̀máìmá mú, ẹ lè rí Gideon mú, torí pé kí ni, ọmọ orí ọ̀fẹ́ ni wọ́n. Ẹ lè rí wọn mú. Àkí kọjá àyè wa. Ẹ̀yin lẹ̀ ń ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹni tó bá dẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ ni à á ṣabalẹ̀ kó kú àwọ̀ sọnù sígbó. Ẹ ṣọ́ra yín. Mo wá ṣí yín létí ní àárọ̀ yìí ni, gbogbo ẹ̀yin abiyamọ ayé àti abiyagba ayé, ẹ kí ọwọ́ ọmọ yín baṣọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti àwa tá a fẹ́ràn ẹ̀, àwa godmother àti god sister, god aunty, godfather, god uncle. À ń dọ́dọ̀ èèyàn, a kì í dí ọ̀dọ̀ ènìyàn rárá. Tẹ́ ẹ bá wá fún Lizzy Anjorin, of course máa wá fún yín gẹ́gẹ́ bí abiyamọ tí ò fẹ́ káwọn ọmọ tòun náà ṣègbé, tí ò fẹ́ káyé dìtẹ̀, káyé gang fight lórí ọmọ òun, má dìde sí yín. Ibi tí mo tan mọ́ Lizzy Anjorin nìyẹn, torí ẹ̀yin tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi pé kí ni tiẹ̀ gan nínú ilé, ìwọ tó ń béèrè lọ́wọ́ mi pé kí ni tèmi nínú ilé ọ̀rọ̀ Lizzy Anjorin, kí ni tiẹ̀ gangan láti wá béèrè lọ́wọ́ mi pé kí ni tèmi? Mo ń sọ fún yín, Lizzy Anjorin is my goddaughter. Kò sí nǹkan rere kan tí mo ṣe tí ò wá bẹ́ẹ̀. Ó wá síbi oyè mi, mo lọ sí ìdílé ẹ̀, mo jẹ, mo mu níbi ilé mi tí mo ṣe pọ́sipọ́tò post office kéékèèké tí mo kọ́ jọ. Ó wá síbẹ̀, ó sọ pé, "Mummy, tiles tẹ máa lò lélẹ́yìí o, tiles tó yẹ kẹ́ lò fún kitchen lélẹ̀, tiles tẹ máa lò fún kinní lélẹ̀, colour tẹ máa lò lélẹ́yìí." Ó sọ fún mi ibi tí mo máa gbé gate sí nígbà tí mo sọ pé, "À, ókè o, ẹ̀yìn yìí o." Mi tẹ̀mọ̀ kan tí Lizzy gan ò ṣe tí ì gbá àwọn videos wọ̀nyẹn síta. Ẹni tó bá ń báyàn ṣe, tó ń báyàn jẹ, òun ni títí ẹ̀. Ẹni wọn ò lè parí ìjà. Kí ni mo fẹ́ parí? Ìjà wo ni mo fẹ́ parí láàrin Lizzy àti Ìyábọ̀ Òjó, tó jẹ́ wípé gbogbo ọ̀tá, gbogbo ẹni tó bá ti bú Lizzy ni Ìyábọ̀ Òjó máa lọ máa kọ thank you síbẹ̀? Ìyábọ̀ Òjó never knew Ojú Abẹ, but gbà tó Ojú Abẹ bẹ̀rẹ̀ sí ní bú Lizzy, ó lọ síbẹ̀. Ìyábọ̀ Òjó ò mọ adániwáyé, àbí kí ló ti pe rẹ̀, ọba adániwáyé, obìnrin kan báyìí tó wà lórí TikTok. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní bú Lizzy, ó lọ síbẹ̀. Títí kan ra àwọn ọmọ kéékèèké Ìyábọ̀ kó sínú fèrè, ló kó sínú kínní. Ṣé o tún ti ń rí Kẹ́hìndé, kí ló pe rẹ̀, òkúkú máa forí ẹ̀ gbèpè. Èpè ti mú ẹ, o ti kú tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni, èpè ni a máa gbé ọ̀tá wa ṣẹ́. Nítorí náà, ìwọ Kẹ́hìndé ọmọlára Ramọ́tà yìí, ọ̀tá mi ló jẹ́, ó kú tọmọtọmọ. Bó o ṣe wá sórí platform mi tó wá fọwọ́ ẹ̀kọ́ àgbà òṣì yẹn, gbogbo àwọn family ẹ̀ ló máa di àgbà òṣì. Wọ́n dẹ̀ ṣe ń dàgbà òṣì yẹn, ìwọ máa kú tẹ̀lé wọn lẹ́yìn, o dẹ̀ máa kú tọmọtọmọ ni, torí mi ò dórí platform ẹ rí, mi ò dẹ̀ pè é síbí. Gbogbo ẹ̀yin ọ̀tá Lizzy, tẹ́ bá wá sórí platform mi, tẹ́ bá wá fọwọ́ yín type ẹ̀, máa kú tọmọtọmọ. Bíbélì mi ló sọ bẹ́ẹ̀. Ó ń dà Báíbù mi dà? Deuteronomy 20, chapter 20, 12, chapter 28. Èpè fún gbogbo àwọn ọ̀tá Lizzy, gbogbo ẹni tó gbógun di Lizzy. Chapter 35 mo ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Gbogbo ẹni tó gbógun di Lizzy, tó bá dẹ̀ máa wá fi ọwọ́ ẹ̀ type sí orí ìkànnì yìí, sí orí ìkànnì mi, tàbí tá wá kọ ìkọkúkọ síbẹ̀ tó ń gbógun ti Lizzy, Olúwa bá mi gbógun tì wọ́n. Ẹ tí mọ nǹkan kan, àdúrà ni màá fi ṣe tiyín léṣe.
Ṣé à ń gbàdúrà fún yẹn ń pè lépè? Ẹ tí ì mọ nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣe ẹ náà ní jáwọ́? Gbogbo ìwọ ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá tún lóo bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí pé orí Lizzy Anjorin ó fẹ́ fi trend lórí TikTok ni, lórí Facebook ni, lórí WhatsApp ni, tó sọ pé o fẹ́ gbé ogun ti Lizzy Anjorin, orúkọ Lizzy Anjorin ló fẹ́ fi trend, orúkọ goddaughter tèmi ló fẹ́ fi trend, wò ó bó o ṣe gbé ogun yẹn wá, máa gbọ́ nǹkan tí Ọlọ́run aláyé sọ. Where is my glasses? Hey, yeah. Oh Lord, strive with them that fight against Liz Anjorin. Fight against them, those that fight against Liz Anjorin and myself and all the people that love Liz Anjorin. Take hold of shield, mú ọkọ̀ àti ọfà Ọlọ́run, kó o fi ìbínú rẹ kó o sán lé wọn lórí, gbogbo àwọn ọ̀tá Liz Anjorin àti ọ̀tá tèmi àti ọ̀tá àwọn ọmọ mi àti ọ̀tá gbogbo ẹni tó fẹ́ràn Liz Anjorin. Gbé ọkà àti àdá Ọlọ́run kó o fi gé gbogbo wọn lórí, gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery or cesarean section, tó lóun wá gbógun ti Liz Anjorin láàrin ọ̀sẹ̀ yìí ni, tàbí tó ti gbógun tì í lọ́sẹ̀ tó kọjá, tàbí tó ti gbógun tì í láti inú ọdún, tó lóun ò ní kúrò, tó lóun ò ní jáwọ́. Olúwa gbógun tì wọ́n, Olúwa fi ọkọ̀ bá wọn jà, Olúwa pa wọ́n dànù tọmọtọmọ. Báíbù ló sọ bẹ́ẹ̀, Báíbù òun ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tí yín tẹ́ bá ti ń pray fáwọn ọ̀tá yín, ẹ yọ ọmọ wọn kúrò ńbẹ̀, torí àwọn ọmọ yẹn gangan ni wọ́n á wá gbógun tì yín níbodè. Àwọn ọmọ ọ̀tá yín tẹ̀yìn yọ kúrò, yàwó yọ ọmọ kúrò nínú ọ̀tá tiwa. Gbogbo ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, gbogbo ìwọ ọ̀tá, ìwọ ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá mi, tó ń gbógun tàwọn ọmọ mi, tó ń gbógun ti Olúwadámiláre, tó ń gbógun ti Gideon, tó ń gbógun ti Jemima, tó ń gbógun ti Liz Anjorin, Ọlọ́run gbógun tì yín. Gbogbo ìwọ ọ̀tá tó ní o fẹ́ dìde, o fẹ́ dìde ogun, Psalm 68 ló sọ bẹ́ẹ̀. Ó ní, "Oh Lord will arise and scatter all my enemy." Èmi wá sọ, nígbà tó o bá scatter wọn, kó o fìbọn fọ́ wọn lórí, kó o lé wọn dànù níbi tó bá ti ń sá kìtàkìtà, tó ń sá kàtàkàtà, kọ́ kọlu tírélà, kí tírélà pa wọ́n dànù. Bẹ́ẹ̀ ni ló máa rí fún gbogbo àwọn ọ̀tá mi, gbogbo àwọn ọ̀tá Lizzy Anjorin, gbogbo àwọn ọ̀tá àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni àdàbí tó bá jẹ́ pàwọn alákọ̀ọ́kọ́ wá tọ̀ yín, àdàbí tó bá jẹ́ pàwọn alákọ̀ọ́kọ́ wá sọ́dọ̀ yín. Gbogbo àwọn ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, ìwọ tó pera ẹ ní ọ̀tá tó jáwọ́, tó ní màá bá tátọ́ kanlẹ̀, tó ń fi àwọn tó ń gbógun tì tó fi ń ṣe ọ̀rẹ́, tó lọ ń type ìtakùtà sí orí péèjì àwa tí àdọ́dọ̀ yín, tó jẹ́ wípé à ń advocate fún Liz Anjorin, à ń solicit lọ́dọ̀ Ọlọ́run fún Liz Anjorin, ilẹ̀ alanu á fi ẹ̀jẹ̀ yín wẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Mi ò tí ì ka Deuteronomy chapter 28 lé yín lórí o, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Gbogbo ẹnikẹ́ni, ẹ lọ sí Psalm 68. Nítorí pé ó dàbẹ̀ ní pé a ti ń bá yín ṣeré, à ń bá yín ṣeré ọwọ́, eré ọwọ́ òun là ń bá yín ṣe. God, arise and let my enemies be scattered. The enemies of myself, Adebimpe Alasho Adura, and are all my children that are born of me, and all my children that love me, that were born in physically, that loved me, including Liz Anjorin. God will arise and scatter all our enemies. And as the Lord is scattering them, and they are running kitikiti, calling katakata, trailer will bash them and they will die untimely death, together with all they have, including their children. Including their children. Ẹ lọ gbógun wá, ẹ lọ pọ̀ sí wá, ẹ lọ pọ̀ sí. Ẹ̀yin ẹ máa fọwọ́ rọ̀ ta yín lórí o. Bàbá mi sọ pé ẹnikẹ́ni tí ò bá ti lè gbé ọ̀tá rẹ̀ rèé, ó ní ọ̀tá yẹn ti ṣetán láti borí ẹ̀. Èmi ò dẹ̀ nígbà kọ́tá mi borí mi. Màá gbé ọ̀tá mi ré, màá gbé ọ̀tá àwọn ọmọ mi ré, àwọn ọmọ tí mo finú bí àtàwọn ọmọ tí mo fẹnu bí, gbogbo wọn pátá ni wọ́n máa lọ sínú ìparun àti ohun tó bá ní.
Ohun tó mí nínú tó ní àti ohun tí ò mí nínú tó ní, gbogbo àwọn ọ̀tá àwọn ọmọ mi pátá, gbogbo àwọn ọ̀tá àwọn olólùfẹ́ mi pátá lọ́lọ́run máa scatter according to Psalm 68. Bó bá dẹ̀ ṣe scatter àwọn mi tẹ́tí scatter káàkiri, ẹ kó lu trailer, ẹ kó sí kànga, ẹ kó sínú sọ́kàwé, ẹ kó sínú ìdààmú ayérayé ní orúkọ Jésù Olúwa wa. Ọ̀tá níbi iṣẹ́, ọ̀tá láàrin aládùúgbò, ọ̀tá nínú bọ́ọ̀sì, ọ̀tá lórí afẹ́fẹ́, ẹ ṣòfò dànù lórúkọ Jésù. Nítorí pé kí ni? Àwa dúró sórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ẹ fẹ́ máa bá yàn wí, in what capacity? Báwo ti yín ṣe jẹ́? Ṣọwọ́ yín ló fi ra data? Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ lọ bá ẹ sọ ẹnìkan tí Lizzy Anjorin kọ́kọ́ mú, tó mú síta, tó bẹ̀rẹ̀ sí ní bú, tó mú síta, tó bẹ̀rẹ̀ sí ní bú, tí kì í bá ṣe ẹ̀yin lẹ kọ́kọ́ máa wá bá ẹ rí àṣpé ẹ fẹ́ tap nínú ògo. You can tap out of her glory positively, not negatively like that. Ẹ̀yin mọ̀ pọ́gò wà lára ẹ, torí ẹ̀ náà lẹ ṣe fi polówó fíìmù ẹ, lo voice ẹ, ẹjọ́ ta ẹ, ẹ like ẹ, ẹ like ènìyàn, òun fi voice ẹ polówó ọjà ẹ. No be juju be that? No be juju be that? Ẹ like èèyàn, ẹ fẹ́ràn èèyàn, ẹ hate ẹ, ẹ ń bú, ẹ fẹ́ kẹ́nìyẹn ṣe rere, still ẹ mú voice ẹ, ẹ fi ń polówó ọjà tiyín ibi tẹ́ ti fẹ́ jẹun. No be juju be that? Ẹ rí pé ẹ ti ya wèrè. Ìyá yín á bọ́ síta, á máa sunkún. Ìyàwó yín á bọ́ síta, á máa sunkún. Àwọn ọmọ yín á bọ́ síta, á máa sunkún. Ta ló rán yín iṣẹ́? Nígbà tí ò bá síyàn kankan tó bu tó ṣe kankan, ẹ rí màdákẹ́, màá máa wò òun fúnra rẹ̀ lè ṣe justice fún wọn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Arijan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó sọ ṣe mí ní kàyéfì ipe ọkùnrin olórí burúkú kan, ọkùnrin tí ò rí jẹ, tí ò lówó lọ́wọ́, ọkùnrin tó rí jálajàla dáńkú ọwọ́ jíà, ọkùnrin tí ò lè tọ́jú ọmọ abímọ máa wò, tó fúnyàn lóyún látọdún 10, tí ọmọ ẹ̀ tó bí látọdún 10 tí ò jẹ́ ní ₦10,000, ó lè bọ́ síta láti wá sẹ́ pé òun fẹ́ bá èèyàn kan tó ń tọ́jú ọmọ lọ́mọ, tó ń tọ́jú àwọn aláìní, tó ń tọ́jú àwọn ọmọ tiẹ̀, obìnrin bí ọkùnrin, tó ń ṣiṣẹ́ takuntakun, tó ń taṣọ lọ́sàn-án, tó ń talẹ̀ nírọ̀lẹ́, tá tún padà wá taṣọ lálẹ́, tó wá dúró, tó wò sùsù, tó lóun fẹ́ bá wí, tí ò tọ́jú ọmọ ẹ̀, tíyàwó ẹ̀ tó lọ gbowó, tó lọ gbá, tó lọ yáwó, tí ò tí ì rówó san, tí gbé onígbèsè ń sìn ín, tàlà bàbá wí? Ìwọ tó fúnyàn lóyún, tó o dẹ̀ gbà wípé yẹ́ẹ̀sì o, ìwọ ló lọmọ yìí, tó sọ lórúkọ, tó sọ ní màbúbù olówó ògẹmọ, tó sọ ní màbúbù olówó ògẹmọ, tó o fún lówó, tó jẹ́ pé gbogbo owó tó gbà lọ́jọ́ ìkómọ bíi 500,000, ó gbà á nítorí pé ó gbà àwìn ni, àwìn ti mọ́ ẹ lára. Lukuman olówó ògẹmọ tí wọ́n pè ní Arijan, àríjápátá, àríjálajàlá, àríjọ̀ràn sórí, ó wá ló bọ́ta, ó lẹ́nu ẹ̀ gba àyà ẹ̀ gbà, ó fẹ́ bá yàn wí. Ìwọ tó yẹ ká ti bá wí, ká ti jẹ́ tegun-tegun, àbórí ẹ yí, àbórí ẹ dàrú ni. Ìwọ wá fẹ́ bá ẹni tó jẹ́ wípé lọ́jọ́ tó rí jẹ, ó lọ síwájú ẹ̀, ó fún ẹ lówó, however small, ó fún ẹ lówó. Ọjọ́ tó sick, tó ń wá owó tó máa fi ṣe àìní ẹ̀kùn ẹ káàkiri, ó fún ẹ lówó. Ọjọ́ tó bá ti rí níbikíbi tó dójúlé, ó fún ẹ lówó. Ìwọ wá ní o fẹ́ bá rú ẹni bẹ́ẹ̀ wí, nígbà tó jẹ́ wípé ìwọ fúnra rẹ o bí ọmọ fún ọdún 10, o ò wẹ̀yìn wò, o dáyà ẹ̀ lókòwò. In fact, sometimes some presenter or interviewers, I don't know what they're doing.
Bàbá Kọ́lá Olóòtú wá sọ fún wọ́n ilé yẹn, ilé ẹlòmíì náà lọ ya ìyẹn ọjà ẹ̀kú bẹ́ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú ò lè béèrè lọ́wọ́ ẹ pé ṣé o fún lówó okòwò rí? Ṣé ìwọ ló gba ṣọ́ọ̀bù fún toní ṣọ́ọ̀bù ẹ̀ ò rí bẹ́ẹ̀ yẹn? Ilé yẹn kọ́ ló ń gbé, wọ́n lọ stage manage ilé yẹn ni. Kò lè béèrè lọ́wọ́ ẹ pé ṣé ìwọ ló gbalé fún, ìgbà wo ló ti sanwó ilé ẹgbẹ̀yìn, receipt dà? Tó wá sọ pé ṣọ́ọ̀bù ẹ̀ ó wà nínú fóònù ẹ̀, ó wà nínú fóònù ẹ̀ tó wà ń ta, táwọn náà wá sọ tó fẹ́ máa gbà làǹkẹ́ lọ́wọ́ ẹ̀. Ìyàwó ẹ̀ wá bọ́ta, ó ń ké. Ìyàwó olú òbùnmi olúwa bẹ́ẹ̀bù olúwa ló pẹ́rẹ́ olówó gẹmọ. Ayé ẹ ti bàjẹ́, inú ẹ ti bu òróòrùn sa. Ìwọ Arejan, ó wá ṣe mí ní òṣè méjì ó nítorí pé girlfriend yẹ Bíọ́lá, talk to beggar, talk to bí Bíọ́lá Adébáyọ̀, ó nítorí pé wọ́n fẹ́ fún ní depression. Ó rí pé wọ́n fẹ́ fún Lizzy ní depression láti 2019. Ó jáde ńgbà yẹn o, ó jáde gẹ́gẹ́ bí senior ẹ̀, ó jáde gẹ́gẹ́ bí ẹni tó ti fún lówó rí, ẹni tó tiẹ̀ ti bọ́ rí, ẹni tó ti sanwó oúnjẹ ní búkà tẹjọ wà níbi tẹ́tí fẹ́jọ tó sọ pé lónìí ti Lukman ok, 2,000 ní 20,000 ní tó sanwó ẹ, ó bọ́ ẹ rí náà nìyẹn. Ẹni tó bá ti fúnyàn lówó tí wọn ò dẹ̀ tí ì ṣe nǹkan kan fún rí, ẹni tó ti fún ẹ láṣọ tó ò mọ̀ rí, ó dáṣọ sí ẹ lọ́rùn náà nìyẹn. Ẹni tó ti bọ́ ẹ, tó pàdé ẹ nínú bọ́ọ̀sì lásán tí ó mọ̀ rí, tó sanwó bọ́ọ̀sì ẹ, ó ti ṣe nǹkan nínú láìfẹ́. O mọ̀ pé owó tó fẹ́ fi san bọ́ọ̀sì, tó fẹ́ fi sanwó bọ́ọ̀sì yẹn, kó tó di pé ó san owó yẹn fún ẹ, gbà tó fún ẹ lówó bọ́ọ̀sì yẹn, tó sanwó mọ́tò ẹ, wàá fowó yẹn ṣe nǹkan míì. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ìwọ Lukman, ó rí nígbà tí gbogbo àwọn tó wà ní Nollywood industry tí wọ́n subject ẹ̀ to bully, tó dẹ̀ fi Nollywood industry sílẹ̀ fún yín, tó wá dìyà aláṣọ, tó dìyà onígold. Ó rí ní 2025 àbí bóyá 2026 and 24 ni tí wọ́n set it up ní Ìdúmọ̀tà, ó lè jáde ńgbà yẹn pé kí lẹ ṣe fún Lizzy yìí? Àkọlẹ̀ Olóòtú, you disappoint me. Ọlọ́run, ìwọ fẹ́ bá Lizzy wí, ó rí gbà tí wọ́n set it up ní Ìdúmọ̀tà. Kọ́lá Olóòtú, ẹ lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ Arejan, ibo ló wà ní 2024 February 5 àbí tí wọ́n sọ wípé Lizzy jalè ní Ìdúmọ̀tà? Kí ló ṣe ń gbà yẹn? O lè lọ ṣe ewì ń gbà yẹn wípé kò jalè o. Ibo ló wà ní 2020 nígbà tí Fọlá Sàríyù ẹnu ìṣù ọmọ Lálùdé jáde síta tó lòun bí ọmọ mẹ́rin fún Làwà, pé Lizzy ló gbọ́kọ̀ òun? Nítorí pé tó wá jẹ́ pé rúmi ni mo gba Mr. Lawal ni, kò ní jáde síta fa. But because Lizzy was a celebrity, she came out and people like me, gbogbo wa ganu sọ̀rọ̀ ẹ̀. Ó jáde ńgbà yẹn, ìwọ arẹjà náà, arẹjà pátá, arẹjà lajàlá, arẹ ẹni burúkú, ó jáde ńgbà yẹn kó o sọ wípé ẹ̀yin dà. Ó jáde ńgbà yẹn. Àrẹ̀jàn, ó jáde ńgbà yẹn. Ìgbà tí láti inú oyún tí ò kọrin fún ní last year, ó jáde nígbà yẹn, ó jáde, ó jáde. Ó rí nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ṣe tí ò dáa nígbà yẹn. Ojú ẹ fọ́. Àrèjàn Lukuman, olówó ògẹmọ, ọmọ wúlé mọ́tù, ó jáde ńgbà yẹn kò rí nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ṣe. Ká ní pé wọn ò sanwó fún Tọ́pẹ́ Àlàbí is another thing entirely. Olóò máa gba 2.5 million, wọ́n kó 2.5 million fún ẹ. Òde venue tó o ti fẹ́ kọrin, oní ẹ̀ àwọn kan wá pè ẹ́, àwọn kan wá pè ẹ́, wọ́n sáré pè ẹ́ because you are loyal, nítorí àwọn yẹn wọ́n jẹ́ goddaughter ẹ, bí Lizzy ṣe jẹ́ goddaughter mi.
O wò pé ah, mo mà ti gbowó lọ́wọ́ wọn o. Òní mà ní ọjọ́ tí wọ́n ní kí n kọrin kẹ́pẹ́ àná ló ṣe yẹn. O ti dé venue, o ti kó gbogbo àwọn crew member ẹ wá. Tọ́pẹ́ Àlàbí, o ti kó gbogbo àwọn crew member ẹ wá ní April 4, 2025. O ti kó wọn wá, ẹ ti wọlé, ọkọ ẹ náà wà ń bẹ̀, torí pé wọ́n ń ṣe live video táwọn yẹn rí pé hey, Tọ́pẹ́ Àlàbí ló fẹ́ lọ kọrin, ló fẹ́ lọ ṣe shout out fún Lizzy Anjorin. Wọ́n dẹ̀ fún ẹ ní times two owó yẹn. Wọ́n ní rárá, àwọn máa dánwó yẹn padà fún ọ. Ó dẹ̀ dúró síbẹ̀, o ò lè dá owó tán fún ẹ padà nítorí pé o ti ná. You stood there for almost 5 hours. Nígbà tó rí pé owó tí wọ́n wọlé, ló wá dá owó tí àwọn Lizzy padà, ló wá turn back. O rò pé o fẹ́ fi ṣẹ̀sín, o mọ̀ para ẹ ló fi ṣẹ̀sín. Tọ́pẹ́ Àlàbí, ara ẹ ló fi ṣẹ̀sín. Ìwọ tó pera ẹ ní òjíṣẹ́ Ọlọ́run ló wu irú ìwà yẹn. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn tó kọrin fún, they are not of God. Orin ayé ló ń kọ. Ó fi hàn gbogbo èèyàn wípé orin ayé òun ló ń kọ, pé ò kì í ṣe ènìyàn Ọlọ́run. Arijan lukú lukúlukú bàǹtà ṣe olórí burúkú, ọmọ òfò. Ò rí Tọ́pẹ́ Àlàbí ń gbà yẹn, ò rí ohun tó ṣe fún Lizzy o. Ò jáde, ò ṣe wì síta. Kọ́lá Olóòtú, ẹ̀yin náà ò gbọ́ yẹn. Ẹ ṣe béèrè lọ́wọ́ Arijan pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ò ṣe jáde nígbà yẹn? Ó ṣe wá jẹ́ nígbà tó rí pé Talk to bí fẹ́ wọ depression, tí kì bá ṣe ọlá Ọlọ́run, tí ìṣọlá àdúrà, tí ìṣe ọlá irú àwa tá a dúró ti Lizzy Anjorin, ṣé o rò pé kò ní wọlé depression? Títorí pé ayé gbógun tì í bí pé kó kí làwa tì jáde. Ayé gbógun tì í bí pé kí làwa kọ sílẹ̀. Ayé gbógun tì í bí pé kí làwa disgrace ẹ̀. Ṣùgbọ́n làwa sọ wípé ẹni tóun ti mọ̀ láti bíi 20 years, nígbà tó ń marry yẹn ló pé 15 years tó ti mọ́ra wọn, tó ti ń date ara wọn on and off. Pé mo ṣoore fọmọdé yìí rí, ọmọdé yìí náà ṣoore fún mi. Mr. Lawal go fúnra rẹ̀ ló fẹ́ wọ depression, tíyàwó ẹ̀ fi dìde pé lásán àbàdà ẹ ṣe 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 ṣe. Kí ló fàjà Lizzy Anjorin àti Tòkunbọ̀ Abọ́dẹrìn? Ṣebí gbà tẹ ṣe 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 tẹ́ẹ̀rí ṣe lẹ́kọ́ sí ẹnu Tòkunbọ̀ Abọ́dẹrìn pé ìwọ sọ páláṣẹ fún Liz pé kó fi Mr. Lawal sílẹ̀. Nígbà tẹ gbé gbogbo voice note ẹ̀ jáde àti ìhòòhò Mr. Lawal, tẹ gbé gbogbo ẹ̀ jáde àtàwọn voice note tó wà incriminating, tó jẹ́ pé ó lè mú orí ìyàwó kó mú kó fi gbógiri. Ṣùgbọ́n Lizzy ní mo dúró tán, mo ti ní mo fẹ́ ẹ. I say I do, for better for worse ni mo tẹ̀ka bọ̀. Mr. Lawal ní, "Are you sure? Pẹ̀lú gbogbo nǹkan tó gbọ́ yìí, bí mo tiẹ̀ ṣe sọ fún Fọlá pé tọ́jú òbú ẹ, tó dẹ̀ pé òun mi ló gbọ́." Ó ní ọ̀sọ́ under duress ni, ó sọ under duress ni, ó sọ under duress ni. I know you wouldn't say that under normal circumstances. Wọ́n dẹ̀ dì mọ́ra wọn, wọ́n parí ẹ̀. Gbogbo yín, ẹ wá dúró, ẹ wá gang up. Kò sí nǹkan tó máa ṣe fún yín, a máa sọ̀rọ̀ ẹ̀ jẹ́jẹ́. Ẹ ló ní gbéraga ẹ rírí. Ìgbà tẹ́ ń gbógun tì ló kọ́ bá small, ìgbà tẹ́ ń gbógun tì lóde onírẹ̀ rẹpẹtẹ, ìgbà tẹ́ ń gbógun tì lóde onírẹ̀ rẹpẹtẹ ló ń kọ́lé from one state to another. Kò sí nǹkan kan tẹ́yìn ṣe.
Àfọlọ́ṣọ́, àfàrístò, àfi return of jagbajagba, return of jagbajantis. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ẹ̀kọ́ dúró aloof, wọ́n dúró sórí fence, ló ń fà wọ́n bọ́lẹ̀ sọ́dọ̀ ẹ, tí gbogbo yìí lẹ́jọ́ ń ṣorí burúkú papọ̀. Gbogbo àwọn tó arise àtẹ̀yìn tẹ́ ẹ sì máa arise lónìí, sọ́la, sọ́túnla, sí next year lórí ọ̀rọ̀ Lizzy Anjorin tí ẹ̀ ní fi lọ́rùn sílé, Ọlọ́run scatter ẹ̀mí yín. Bó ṣe ń scatter ẹ̀mí yín sórí tírélà, bẹ́ẹ̀ ló scatter ẹ̀ sínú òkun pa, bẹ́ẹ̀ lẹ́ ń ṣègbè dànù. Psalm 68 ló sọ bẹ́ẹ̀. Let God arise and scatter all my enemy. Psalm 35 lẹ́sẹ̀ pé Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí, fìjà fáwọn tó bá mi jà. Gbogbo ẹni tó bá gbógun ti Lizzy Anjorin, èmi ló ń gbógun tì, torí pé èmi ni godmother. Mo jáde síta. Adébímpé Aláṣọ Àdúrà lórúkọ mi. Ẹni tí ò bá ti fẹ́ràn Lizzy Anjorin, o ò lè jọ́rẹ̀ẹ́ mi, o ò lè jẹ́ tèmi. Má wá sórí platform mi, a lè jọ máa lọ sí church kan náà. Bíbélì mi sọ pé nígbà tí ìyá mi àti bàbá mi bá kọ̀ mí sílẹ̀, nígbà náà ni Olúwa ó tẹ́wọ́ gbà mí. Ta ló mọ̀ yín rí? Mi ò mọ̀ yín rí. Ẹni tí ò bá ti mọ Lizzy Anjorin kò mọ̀ mí. Tó bá jọ̀rẹ́ mi, tó jẹ́ boyfriend mi, tó o bá ti gba Lizzy Anjorin, máa mọ̀ sínú ẹni o, má máa sọ síta létí mi o. Tó lọ́jọ́ tó o bá ti sọ síta, ìgbà náà ni mo fi ẹ́ lẹ̀. Àwọn ọmọ gan tí mo bí nínú mi, wọ́n mọ̀ yí pé she has a special place in my heart. À ń bọ̀ sí bọ̀ sí ìwọ ọ̀rẹ́ lásán lásán tí mi ti ẹ̀ mọ̀ ẹ́ rí, tó ń ṣe nǹkan kan nínú life mi. Who the hell do you think you are? In what capacity do you have? What effort? What audacity? Oníṣègùn ọmọ májẹ̀mú àánú ni yín, ẹ wá ń ṣe rádaràda. Orí ẹ ló dàrú. Ìwọ tó kì í ṣe ọmọ májẹ̀mú àánú, kí ló wá dórí péjọ ọmọ májẹ̀mú àánú? Ọmọ májẹ̀mú àánú ni mí, ọmọ orí ọ̀fẹ́ ni mí. Ṣùgbọ́n ẹni tí àwa ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ikọ̀ àti ìríjú Ọlọ́run, ó sọ wípé tó o bá lè gbé ọ̀tá ẹ̀ ṣe pé ọ̀tá yẹn máa borí ẹ̀mí, ò dẹ̀ fẹ́ kọ́ta mi borí mi. Nítorí náà, gbogbo ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, ọ̀tá orí íńtánẹ́ẹ̀tì, ọ̀tá orí afẹ́fẹ́ tó gbógun tì mí, tó gbógun ti dọ́tà mi Lizzy Anjorin, tó gbógun tàwọn ọmọ tí mo fi òbò mi bí, gbogbo yín pátá, gbogbo irú ọ̀tá bẹ́ẹ̀ pátá tó gbógun ti gbogbo àwọn tó fẹ́ Lizzy Anjorin tọkàntọkàn, tó gbógun tì wọ́n, gbogbo yín pátápátá lẹ́ kọlu tírélà, gbogbo yín pátápátá lẹ́ kó sínú òkun pupa, gbogbo yín pátápátá lẹ́ máa fẹsẹ̀ kọ́, lẹ́ máa gbárí mójú títì, torí yín máa fọ́ pátá, tí màá tó màá máa gborí yín, tí ẹ̀ ní rọ́nà àbáyọ lórúkọ Jésù. Ẹni wọ́n ń ṣépè, gbogbo ẹ̀ ló wà ní Báíbù. Mi ò tí wá ka, mi ò tí ka Deuteronomy lẹ́yìn o, ọjọ́ mi nìyẹn máa wá. Ṣùgbọ́n lónìí, Psalm 35 and 68 verse 1 and 2, Psalm 35 verse 1 to 3, verse Psalm 68 verse 1 and to 3, òun ni mo wá fi bá yín sọ̀rọ̀ lónìí. Gbogbo ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, tí ò bá ní jẹ́ kí Lizzy Anjorin sinmi lórí afẹ́fẹ́, ìwọ tó fẹ́ gbéra ẹ dìde, tó fẹ́ tó rò pé ó fẹ́ forí orí ẹ orúkọ ẹ trend, ọmọ ológo ni. You can trend with her name in a positive way. There are some Nollywood industry artists that are using her name positively. Nínú wọn ni Físì wà, nínú wọn ni ẹni tó ṣe ṣe fíìmù kan wà. Àwọn tó dúró tó dúró tanke, nínú wọn ni Sídí Kẹ́mítì wà. Ṣùgbọ́n ẹ̀yin yòókù olórí bobo tẹ́ ń bẹ̀rù, tí òhò yín wà lọ́wọ́ Gistlover, tẹ́ ẹ fẹ́ kí Gistlover gbé òhò yín jáde, tẹ́ wá pọ́ kúbẹ́kúbẹ́, tẹ́ sọ̀rọ̀ ayé dẹrú. Ibu ẹni tá a rò pé lọ́gbọ́n lórí, àṣẹ kò ní nǹkan kan lórí, àṣẹ fake ni. Àṣẹ ńgbà tó ti sẹ́ pé wọ́n máa gbé tọ́mọ. Ah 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 ah! I pity your life.
Gbogbo àwọn ọ̀tá, ẹ jẹ́ n play díẹ̀ fún yín nínú ọ̀rọ̀ bàbá mi. Ah ah, bólẹ̀ sí bọ̀tẹ́ lókun lọ́rùn. Àwọn ò fi ọ̀rọ̀ ọ̀tá ṣeré nínú májẹ̀mú àánú. Ẹnikẹ́ni tó bá hate Lizzy Anjorin ò hate mi. Why should I be playing with you? Why should I play with you? Ẹni tó bá fẹ́ fi ọwọ́ rọ ọ̀tá tiẹ̀ lórí, àwọn ọ̀tá tó ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè. Ó bọ́ síta, ìwà rẹ̀ jàǹjàlàjàlá, olórí burúkú, ọmọ òfòlùkùmánù, olówó gẹmọ. Ó bọ́ síta, in what capacity? Ìyábọ̀ Òjó, Omúfọlá Tinubu, ó fi ṣọ̀rẹ́, in what capacity? Ọmọ Alábìkẹ́, ó fi ṣọ̀rẹ́, ó fi Dọ́kàsì ṣọ̀rẹ́, ó fún gbogbo wọn, ó fi wọ́n ṣọ̀rẹ́, gbogbo àwọn tó bá ti ń jẹ́ ọ̀tá Lizzy Anjorin, and you want her to be your friend, ó fẹ́ kó rain curses on you and your children. Òun bá mi ṣeré, òun bọ́ta mi ṣeré, in what capacity la máa kọ̀ yẹn sí? In what capacity la máa kọ̀ yẹn sí? Ó ní kó máa gbé ẹ ṣépè, ó máa gbé ẹ ṣépè tọmọtọmọ. Gbogbo àwa tá a fẹ́ràn, a máa gbé ẹ ṣépè tọmọtọmọ. Ṣé wọ́n lè gbà kan ṣe yẹn fún ẹ, kéèyàn mú girlfriend ọkọ ẹ àbí ẹni tọkọ ẹ ti fẹ́ rí kó fi ṣe ọ̀rẹ́? Even bó o ṣe fẹ́ bàbá Priscilla àti bàbá kìnìmọ́, kó wá lọ mú former girlfriend wọn, kó fi Mr. Ojo, kó fi ṣọ̀rẹ́, ṣé o lè gbarú ẹ̀? What gave you the effrontery? Wa ló ń pè ní gist lover. Anybody can be gist lover. Anybody can call anybody any name. Ìwọ náà ń pè lórúkọ náà, ìwọ náà ń pè ní lizard, ó pè ní lizoso, ó pè lọ́lẹ̀ Ìdúmọ̀tà. Ẹ kí mọ̀jà tẹ máa jà. Ó pè yàn lólè Ìdúmọ̀tà, ó náà pè ní gist lover, yẹn wá ń dùn ẹ́. Ìsọ̀rọ̀ ní gbèsè ẹ̀kọ́ tìbí kẹgbẹ́ fún Ìyábọ̀ Òjó. Ẹ̀kọ́ tìbí kẹgbẹ́ fún Ìyábọ̀ Òjó. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó sọ̀rọ̀ ẹ̀, tó ní òun ọ̀tá lòun sẹ́, tó dẹ̀ fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọ̀tá, tẹ́ ẹ̀ bá lè gbé ṣépè, yóò borí yín. Àwa dẹ̀ máa gbé àwọn ọ̀tá wa ṣépè torí àfẹ́kọ̀tà wa borí wa. Èmi máa gbé ọ̀tá mi ṣépè. Ọ̀tá tó ń perí àwọn ọmọ mi láìda, tó ń perí Lizzy Anjorin láìda, máa gbé ṣépè. Ọ̀tá tó ń fa ọwọ́ àwọn ọmọ mi sílẹ̀, tó ń fa ọwọ́ Lizzy Anjorin sílẹ̀, máa gbé ṣépè. Ìwọ náà lọ sọ bẹ́ẹ̀ lórí péèjì ẹ̀. O ní láti wá kákù mi lórí péèjì mi. Go on your page and say the same thing. Táyà ẹ bá gbà á. Torí àdàbí la gbé dání, àwa ìtọ́yan. Ọ̀rọ̀ yóò bá má le tó báyìí tí Ìyábọ̀ Òjó bá ti fi ọwọ́ ẹ̀ síbi tí gbégbé ń gbé. Ní Canada lọ́jọ́ náà ló ní o fẹ́ ṣe fracas, ló gbé brows, ló ṣe báyìí, heartbeat kìíní kan kìíní. Lẹ́yìn ìgbà tó ṣe yẹn tán, ó wá dé tán, ó wá Fọlá Tinubu ló wá gbé wá sórí platform ẹ, oníkan máa fún ní donation. Ó ní nítorí pé kí ni ọkọ ẹ̀ tó bímọ fún, oní kò tọ́jú ẹ̀, ọmọ tó bí, ọkọ sọ pé ọmọ mẹ́rin wọ fúnra rẹ̀, gbà tó tún yóò tún lọ́mọ mẹ́ta, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. Nígbà tó yá, ó ní mo tiẹ̀ fẹ́ bá náwó ẹ̀, mo fẹ́ bá Lizzy Anjorin lọ́wọ́ ẹ̀, dárúkọ mi, 500 million. Àwọn lọ́ọ̀yà mi gan ń wówó ló ń ṣorí bí orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ńjọ́ náà lọ́hùn. Ẹ jọ lọ sí kóòtù, taná tún ní kó sanwó, ìyẹn ò tó ẹ. Kí ni Alábìkẹ́ wá dénú fíìmù ẹ tó o mọ̀ rí ni tí ìbá ṣe wọ́n ló ràn wá. These are all evidence of enmity. Ò ń ṣe mí, ò ń gbà mí. Àwọn àgbàlagbà tó wà nínú Nollywood industry yẹn, wọn ò rí yẹn. Ṣebí gbogbo yín náà lẹ fi ń ṣeré, gbogbo àwọn eré tí Àlàdé Arómirẹ́ ti ṣe, gbogbo àwọn eré tí orúkọ gẹ́ẹ̀lì tó ṣe Ayọ̀ mi, Ayọ̀, Ayọ̀ ni mo fẹ́, gbogbo àwọn eré tí bàbá wo Ògúndé ti ṣe. You didn't take a clue out of it. Pé gbogbo nǹkan wọ̀nyí náà ń ṣe ń bẹ̀.
Bí kò gbọ́kọ́, bí kò gbọ́ girlfriend, bí kò ṣe gbá. Gbogbo àwọn eré tí Délé Odùlé gan ṣe, àwọn ìyá àwẹ̀rọ, ìwọ Madam Ṣajẹ́, gbogbo àwọn eré tẹ́ ẹ ṣe bíi pé ọ̀tá kó lọ mú ọ̀rẹ́ ìyàwó kó fi ṣọ̀rẹ́, gbogbo yín kọ́ lẹ ti ṣeré wọ̀nyí kọjá. Lẹ wá ń kó gbogbo nǹkan tẹ́ ẹ ti fi ṣeré, lẹ ń kó jẹ́ nítorí pé ẹ fẹ́ wọṣọ 350,000, torí pé ẹ fẹ́ kí James London kó gbẹ́jọ òwò yín jáde. Gbogbo ẹ̀yin Nollywood industry lẹ wá di sidon dey look, lẹ wá fọwọ́ lérán, lẹ ń wò. Kò sẹ́ni tó wá fi irú ẹ̀ ṣeré. Ọ̀rẹ́ mi tó pèrè ẹ̀ lọ́rẹ́ mi, ọ̀rẹ́ mi tó pèrè ẹ̀ lọ́rẹ́ mi, tó lọ mú ìyàwó tọkọ mi ti fẹ́ rí, tó wá fi ṣọ̀rẹ́. Ṣé èmi á wá lọ sílé ẹ̀ níjọ́ Sunday, màá wá tẹ́ àtẹ̀tẹ̀ sílẹ̀, màá lọ jẹun níbẹ̀? Ọ̀rẹ́ mi tó pèrè ẹ̀ ní ọ̀rẹ́ mi, tó jẹ́ pé ọmọ tó ti bú mi bí ẹni láyín, tí mo tún ní mo dáríjì, tí mo tún fún lówó, tó tún padà wá bú mi, tí mo wá arrest. Irú ẹ̀ ní ọ̀rẹ́ mi tó pera ẹ̀ ní ọ̀rẹ́ mi, tó wá lọ fi sínú fíìmù tó fi ń ṣe ọ̀rẹ́ tiẹ̀. Ẹ rí yẹn kẹ́ ẹ fi ṣeré, ẹ rí yẹn kẹ́ ẹ fi ṣeré. Nísì wá lo Psalm 68 àti Psalm 39 àti Psalm 35 lẹ́yìn lórí péré. Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí. Tolúwa bá gbógun ti àwọn tó ń gbógun tì mí, ṣé kìí ṣe tọmọtọmọ wọn ló bá gbógun tì? Tíṣẹ́ tíṣẹ́ wọn, tọkọtọkọ, tàbúrò ọkọ, tẹ̀gbọ́n ọkọ, tìyá ọkọ, tìyá ọkọ, tí mọ́tò tí mọ́tò, tilétilé ló máa gbógun tilé wọn, máa dà wó ilé wọn, máa dàrú, ọ̀dẹ̀dẹ̀ wọn máa dàrú. Ó ń lò lé yín lórí Psalm 35 and 68. Lẹ wá ń ké kiri lẹ́nu fọmọ ṣépè. Ó wà nù Báíbù o. Abádé kóòtù, torí pé kọ́ Báíbù iná náà máa gbé dání ayé ẹ̀, Christian or a Muslim. Màá dẹ̀ sọ fún wọn pé everything èpè tẹ́ ní wọ́n ṣẹ́ yẹn, ó wà nínú Báíbù o, ó wà nínú Báíbù. Nítorí pé tí gbogbo ẹni tó bá arise against me, tí Ọlọ́run bá arise against ẹ̀, ẹni tó bá arise against me, tí Ọlọ́run bá arise against ẹ̀, gbogbo nǹkan tó ní lọ́lọ́run máa parun, including their children, their motor, their houses, even their brain. Am I speaking sense? Am I speaking sense? Bó lẹ ti rẹ́ni tó ń ṣépè tòró ńlá, ṣebí wọ́n ń tu ni? Ṣebí bí báìbù ṣe kọ́ náà ni gbogbo wa ṣe ń kà á ni? Ṣebí wọ́n ń tu ni? Line by line kan ló ń tu. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. That means pé gbogbo nǹkan tó wà láyé, mọ́tò ni, iná ni, ẹni tó ṣe plane ni, wọ́n ṣe ń tú báìbù àti kúránì nìyẹn. Fún àwọn kó lè yé wa dáadáa. Nítorí náà ni ẹni tó bá gbógun ti Lizzy, tó gbógun tèmi Adébímpé, tó gbógun tọmọ mi, Olúwa yóò gbógun tì wọ́n. Bí mo dẹ̀ ṣe fẹ́ kólúwa kó gbógun tì wọ́n, màá là á. Olúwa máa gbógun tì wọ́n, kó gbógun tì wọ́n tọmọtọmọ, kó pọmọ wọn run, kó pàṣẹ wọn run, okòwò wọn kó parun, gbogbo ohun tó bá pa wọ́n láyọ̀ kó fi pa wọ́n lẹ́kún, Olúwa, torí wọ́n gbógun tì mí. Ṣé kó yé eyín àbí òye eyín? Ọmọ orí ọ̀fẹ́ làwa, àwa ò ṣe é dá dúró. Kò sẹ́ni tó máa gáàgì ẹnu wa àfi tẹ́ ẹ bá fi wálẹ̀. Àwọn ò ní dúró, wọ́n máa ké tantan, wọ́n máa ké tantan. Ọ̀rọ̀ wa ò gba jẹ́jẹ́, a ó máa ké tantan, a máa ké tantan títí gbogbo ọ̀tá wa tó fi máa filẹ̀ ṣaṣọ bora ni lórúkọ Jésù. Bọ́rọ̀ náà ṣe rí nìyẹn, bọ́rọ̀ náà ṣe rí nìyẹn. Get that into your dumb skull. Gbogbo ẹ̀yin ọ̀tá, ẹ̀rọ ṣépè, ṣépè fọmọ ẹ lè dá wọn lẹ́kun. Tó o bá fẹ́ kọ́ ṣépè fọmọ ẹ, don't come for her. You don't want Lizzy or Adébímpé to ṣépè for your children or curse your children or curse The things that belong to you. Don't come for Lizzy, don't come for me, don't come for my children. Ẹ̀yin náà ẹ lọ sọ bẹ́ẹ̀. Don't come near me. Don't use what is making me to be annoyed to spite me. Very spiteful girl. Yọ kúrò. TikTok yín tún ti bẹ̀rẹ̀ o. Don't spite your somebody. Don't use whatever is in your capacity. Don't use it as a punitive way of punishing your somebody. Ah, tí wọ́n bá kó gbogbo wọn sínú fíìmù sí, wàá sọ wọ́n di actress. Àwọn mélòó mélòó actress tá a gbúrò ayé wọn mọ́, tó wá gba donation, tó wá ń sunkún. Ibi la wà lórí ìkànnì náà ni, lórí ìkànnì náà ni. Don't be spiteful. Ah, I have the capacity. Ah, nígbà kó wọn sínú fíìmù sí, ìwọ náà tún wá mú ohun ẹ̀. In fact, that one disgusts me to my bone marrow. I never knew you could do that, Ìyábọ̀ Òjó, láti lọ lo ohun Lizzy láti fi promote fún ẹ. Ah, wọn kí o, mi ò ní jóúnjẹ ọ̀tá mi ni mo máa ń gbọ́. Ara mẹ́rìírí mo rí oró ológbò látẹ. Ìwọ náà ń mì mí kó ohun Lizzy láti fi promote. Isn't that so shameful to you? Ẹ̀kọ́ tí bí kẹgbẹ́ fún mo retí cut letter ẹ, torí wọn ò lè ní ká má sọ̀rọ̀. I am a blogger. Mo ń retí. With evidence. Didn't you do it? Yes. Ṣé o gba Alábìkẹ́? How do you know Alábìkẹ́? In what capacity do you know Alábìkẹ́? In what capacity ló fi mọ́ Fọlá Tinubu tó fi wá di ọ̀rẹ́ tiẹ̀? Tẹ́ wá di ọ̀rẹ́ kòríkòsùn lónìí. Kò sẹ́ni tó ní kó má báyọ̀ kankan ṣeré, get that clear. But prior to you and Lizzy having a beef, having a rift, do you know who is called Fọlá Tinubu? Now, Fola, that Fola Tinubu is your housemaid, is the one cleaning for you, is the one dancing for you, is the one that you are putting in your film, is the one that you are using to do. Ìkà kọ́ ló máa da, ìkà kọ́ ló máa sọ̀rọ̀, ìkà kọ́ ló máa da. Àwọn ọlọ́gbọ́n sì wà lórílẹ̀‐èdè ayé yìí. Ah! Ẹ ronú o, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nollywood industry, ẹ má bàyé jẹ́, ẹ má bàyé jẹ́. Alábòsí ló pọ̀ jù nù yín, alábòsí ẹ onílara ẹ̀dá. Gbogbo ohun tẹ́ ẹ fi ń ṣeré, tẹ́ ẹ fi ń kọ́yàn, gbogbo ẹ̀ ló kún sí yín lára. Olè, ọ̀lẹ, aṣẹ́wó, agbọ́kọ̀ gbáyà, àbímọ máa wò, gbogbo ẹ̀ ló pẹ́ sí yín nínú. You don't want it láti máa kọ́ wa, láti máa fèrè sọ pé ẹ̀ ń teach society. That is why the society is very corrupt. Mi tí ì dé, mi tí ì dé. Ẹ̀yàn pé tí bá ṣe one show fún yín, 10 die ni. Torí náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu yín sọ̀sọ̀kùsọ, ẹ di àtẹ̀mọ́lẹ̀ fún wa, torí ọ̀tá lẹ jẹ́. Gbogbo ọ̀tá dẹ̀ ní. Bíbélì ní kẹ́ má jẹ́ kí ọ̀tá yín kó lọ láàyè. Ẹ̀yin mi lè jẹ́ kọ́tá yín lọ láàyè o, ṣùgbọ́n àwọn ọ̀tá tèmi, tó o bá gbógun ti ọmọ mi, ẹni tí mo fẹ́ràn, ẹni bí ọkàn mi, tó o gbógun tì í, ò lè lọ láàyè, wàá ṣubú dànù ni. Àríjàn, tí ìyá ẹ bá wà láyé, òyìn máa jáde. Ṣùgbọ́n ọmọ ẹ ti jáde, ìyàwó ẹ ti jáde, ìwọ fúnra rẹ ti jáde. Ẹ̀rọ ni ẹ̀rọ kẹ tó ṣe, ẹ máa ronú kẹ tó ṣe o. Don't do it and then be thinking. Think first before you leap.